Ẹ̀yin kan máa wà tẹ́ ẹ máa pera yín ní bàbá, ẹ máa pera yín ní màmá. Màmá rádaràda wò, níbo ni màmá yìí ti wá? Orí màmá burú bí tó wà, orí bàbá burú bí tó wà, orí àǹtí burú bí tó wà. Bí ẹ̀yin ènìyàn wọn yóò bá ṣọ́ra, ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ sọ pẹpẹ gùn. Bẹ́ẹ̀ bá ti sọ pẹpẹ gùn, ohun tó léwu díẹ̀ ni. Gbogbo ẹ̀yin tí tó jẹ́ wípé bẹ́ẹ̀ nìkan bá ti ń dìde báyìí, bẹ́ẹ̀ ṣe tẹ̀ lórí balẹ̀ wá, bẹ́ẹ̀ ṣe pa Àdùkẹ́ Gold náà nìyẹn. Ṣùgbọ́n òun lẹ tún pa omijé ojú mi yìí. Ẹ jẹ́ máa bá mi ṣí ẹ̀ ìránṣẹ́, torí pé àti níjọ síbi iṣẹ́ ìránṣẹ́ là ń ṣe kiri, kí là ń para wa lé lórí? Síbi iṣẹ́ ìránṣẹ́ là ń ṣe kiri, kí la fẹ́ mú bọ̀ ń bẹ́ẹ̀? Ẹ ti tún pa omijé ojú mi, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ti tún pa omijé ojú mi, àbí bẹ́ẹ̀ kọ́? Síbọ̀ ti kú báyìí, síbára yín ti balẹ̀. Ẹ máa bá mi ṣí ẹ fọ́nrán yìí. Síbọ̀ ti kú, ara gbogbo yín ti balẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin bàbá bàbá tí tẹ́ ẹ invite omijé ojú mi, ọwọ́ yín dà báyìí. It's a slap on Christianity. Wọ́n gbé omijé ojú mi lọ Ìbàdàn, wọ́n gbé lọ Ìbàdàn, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe fídíò ẹ̀ kiri ní chọ́ọ̀chì kan. Mo rí fídíò yẹn, mo dẹ̀ ń sun ẹkún nínú ẹ̀mí. Mo rí fídíò yẹn, mo dẹ̀ ń sun ẹkún nínú ẹ̀mí. Ká sataria is a slap on every Christianity. Is a slap on every pastors. Is a slap on every singers. Tẹ́ ẹ pera yín ní olórin ẹ̀mí, tẹ́ ẹ pera yín ní ẹni ẹ̀mí. Gbogbo àdúrà tẹ́ ẹ gbà fún omijé ojú mi, kí ló ṣẹlẹ̀ tí ò gbà? Gbogbo àdúrà tẹ́ ẹ gbà fún omijé, mò ń béèrè lọ́wọ́ yín ni o, kí ló ṣẹlẹ̀ tí ò gbà? I'm asking, please, ẹ dá mi lóhùn. Ẹ má bá mi pín fẹ́ràn yẹn o. Wọ́n wá ń gbé, wọ́n ń sọ ẹsẹ̀ níbi, bóyá wọ́n máa gé ni, bóyá wọ́n máa ṣègbà ni, bóyá wọ́n máa ṣàwo ni, everybody ò mọ̀. Wọ́n wá ń sọ ẹsẹ̀ odidi obìnrin nínú ẹ̀mí tó ti ń kọrin tipẹ́. Wọ́n wá ń gbé fídíò ẹ̀ viral, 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 fídíò ẹ̀ ń lọ viral. Ṣé ẹ rẹ́yìn tẹ́ ẹ̀sẹ̀ ń bọ̀ ní ìsìn? Ẹ jẹ́ lọ múra nínú àdúrà. Orí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ pera yín ní bàbá tó jẹ́ pé bàbá àgbàyà ni yín, tẹ́ ẹ pera yín ní màmá tó jẹ́ pé màmá àgbàyà ni yín, orí gbogbo yín burú bí tẹ́ wà. Èmi mo sọ bẹ́ẹ̀. I could remember that year, mo fẹ́ kan church, mo wá pín lẹ́tà, mo pín lẹ́tà sí gbogbo àwọn church tó wà lágbègbè mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹni tó bá lè ra páànù fún mi, ẹni tó bá lè ṣègbà fún mi, ẹni tó bá lè ṣàwó fún mi, ẹni tó bá lè ṣègbà fún mi, ẹ wọ bẹ́ẹ̀, ẹni tó bá lè ṣe bíi fún mi, ẹ jọ̀ọ́, ẹ ṣe fún mi. Títí di àárọ̀ yìí, kò sẹ́ni tó dìde. Títí di àárọ̀ yìí, kò sẹ́ni tó pè mí. Títí di àárọ̀ yìí, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Kò sí ẹni tó ràn mí lọ́wọ́. Èmi ni mo ẹ̀sẹ̀ wá struggle nínú ẹ̀mí, nínú ara. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Àwọn ọmọ mi tí mo mọ̀ tí àdúrà wọn gbà, wọ́n bẹ̀rẹ̀ sí support ní ìyẹn ní after 7 years later, after 9 years, 8 years later ní ìrànlọ́wọ́ ẹ̀sẹ̀ wá tó dìde. Wọ́n dẹ̀ ń wò mí, àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn dẹ̀ ń wò mí ràn, àwọn tó ń pera wọn ní bàbá bàbá dẹ̀ ń wò mí ràn. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin sìn, tó bá jẹ́ obìnrin tó lọ́mú, tó nídìí, tó pupa, tó bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, wọ́n mọ bí wọ́n ṣe máa ràn lọ́wọ́ nígbà tó ń mọ̀ pé wọ́n máa rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tó Olúwa gbélé yín lọ́wọ́ nìyẹn. Ọ̀rọ̀ lórí àǹtí omijé ojú mi ni mo fẹ́ ká sọ, ká ṣiṣẹ́ lé lórí láàárọ̀ yìí. Tí mo bá dẹ̀ ti sọ̀rọ̀ yín jáde, ó máa bá àwọn ìránṣẹ́ Ọlọ́run wí, ó máa bá àwọn olórin ẹ̀mí wí, ó máa bá àwọn ọmọ Ọlọ́run wí. Lórúkọ Jésù, a ò ní jẹ̀bi Ọlọ́run níkẹyìn. Ṣé ẹ rí nínú iṣẹ́ tá a jọ ń ṣe yìí, mo sọ fún yín ṣáájú lẹ́ẹ̀kan, mo ní ọ̀tá wà ń bẹ̀. Èmi ti rí pásítọ̀ ẹgbẹ́ mi tó ń sọ fún mi wípé torí pé mo mú chọ́ọ̀chì wá sí ibi tí òun wà, ó ní láyé mi ò ní gorí pẹpẹ òun mọ́. Èmi ti rí pásítọ̀ ẹgbẹ́ mi bẹ́ẹ̀. Èmi ti rí pásítọ̀ ẹgbẹ́ mi tó ní pé mo ti wá gbé kùsẹ́ẹ̀dì kalẹ̀ ní àgbègbè tó ń wà, ó ní láyé, ó lóun ò lè kí mi mọ́. Èmi ti rí pásítọ̀ ẹgbẹ́ mi ní ọjọ́ tí mo ní accident. Ṣé ń gbọ́rọ̀ mi sà? Tá a dẹ̀ pera wa ní ọmọ Ọlọ́run. Èmi ti rí pásítọ̀ ẹgbẹ́ mi lọ́jọ́ tí mo ní accident tó dẹ̀ drive kọjá, tó dẹ̀ drive lọ. Ó wá, accident ń ṣẹlẹ̀ lọ́nà Ondo. Mo ń lọ sí church mi tó wà lóńdó ni. Ó dẹ̀ drive wá sí Àkúrẹ́, ó dẹ̀ drive padà sóńdó.
Ó dẹ̀ rí accident. Títí di àárọ̀ yìí, kò pè mí. Títí di àárọ̀ yìí, kò text message. Títí di àárọ̀ yìí, kò bá mi sọ̀rọ̀. Ohun tó máa padà lọ máa sọ fún àwọn ènìyàn ni wípé ṣèbẹ́ mi ni ohun tí ojú mi wá lójú mi rí. Ṣé ń gbọ́ báyẹn? Ìránṣẹ́ Ọlọ́run ni o, ìránṣẹ́ Ọlọ́run ni o. Ó dẹ̀ pera rẹ̀ ní ọmọ Ọlọ́run o. Ṣé ẹ rí àwọn ẹ̀yin kan wà tó jẹ́ wípé tẹ́ ẹ jẹ́ ọ̀tá àyànmọ́ iṣẹ́ ìránṣẹ́? Ẹ̀yin kan wà tó jẹ́ wípé ẹ bí ẹnìkan bá ti mí ní ẹ̀gbẹ́ yín, ẹ fẹ́ kẹ́lòmíì mí mọ́. Ẹ̀yin kan wà tó jẹ́ wípé bí ẹnìkan bá ti dìde lẹ́gbẹ̀ẹ́ yín, inú á máa bí yín. Oh my God, ọ̀rọ̀ pọ̀ láàárọ̀ yìí tí mo fẹ́ sọ. Bí ẹnìkan bá ti jẹ́ èèyàn ní ẹ̀gbẹ́ yín, bí ẹ ṣe dá ẹ̀ dáhùn lẹ́ẹ̀máa wá. Ayé ṣòro tún ìṣe. Káàbọ̀ sà, ẹ bá mi share. Èmi ti rí ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ó ń sọ wípé kò sí ọ̀nà tí ènìyàn lè gbégbà, pé since tó bá ti jẹ́ territory mi ló wà, kò lè, wọn ò gbọ́dọ̀ gbóhùn ẹ̀. I invite one man, I mean one man of God lọ́jọ́ kan. Bàbá ni wọ́n o. Mo dẹ̀ forúkọ bò láṣìírí nílùú Ondo State yìí ni. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀. Ọjọ́ tí mo invite ẹ̀ wá sórí pẹpẹ mi, ọjọ́ tí mo invite ẹ̀ wá sí church mi, ọjọ́ náà, ọjọ́ kejì, a fẹ́ ṣe 3 days program. Ọjọ́ àkọ́kọ́, wọ́n kàn ń drive lọ ni o. Ẹ máa gbọ́ o, bàbá yẹn ń drive lọ ni o, níbi tí church mi wà tẹ́lẹ̀, níbi tí mo gbé church sí tẹ́lẹ̀. Bàbá yẹn kàn ń drive lọ ni o. Bọ́dẹ̀ ṣe ń drive lọ, ó wá rí billboard mi ní junction. Ó wá lóun fẹ́ drive wo. Ó wá ní àwọn dẹ̀ wish o pé torí pé òun mọ̀ mí, pé kóun kàn mọ́ ọ̀dọ̀ mi. Tó bá jẹ́ pé mo mọ̀ lọ́jọ́ yẹn, mi ò ní welcome bàbá yìí. Tó bá yẹ pé mo mọ̀, iye mi sí lọ́jọ́ yẹn, mi ò ní sọ pé níbo lẹ ti ń bọ̀ sà. Níbi tó lè dé, bàbá yẹn dẹ̀ sọ̀kalẹ̀ nu mọ́tò. Ó dẹ̀ bọ́ bàtà rẹ̀, ó dẹ̀ fi ẹsẹ̀ kan ibi tí mo ti ń ṣe program. Má jẹ́ ń parọ́ fún ẹ, àti gbà yẹn, mi ò ní member mọ́. Member sá lọ. Má gbàgbé o, ìránṣẹ́ Ọlọ́run ni o. Iye mi wá sí. Olúwa, kí ló ń ṣẹlẹ̀? Olúwa ní mo ti invite ẹ. Olúwa ní mo ti pe ẹni tí ò yẹ kí n pè wá sọ́dọ̀ mi. Ah, Olúwa, kí ló ṣẹlẹ̀? Ṣàánú mi. Olúwa ní àfi tí mo bá kúrò níbi tí mo wà, àfi tí mo bá kúrò ńbẹ̀ ni mo tó lè bọ́. Má jẹ́ n parọ́ fún ẹ, ìgbà tí mo tó kúrò lórí ilẹ̀ yẹn ni Ọlọ́run tó dá ògo padà o. Olúwa ní gbogbo ìgbà tí mo bá ti ń pe program bẹ́ẹ̀ yẹn, gbogbo ìgbà yẹn ni mi ò ní rí anybody. Olúwa ní bí mi ò bá kíyè sára, bí wọ́n kàn máa kàn dáadé máa pariwo èmi àtayé àtọmọ ni o. Má gbàgbé o, ìránṣẹ́ Ọlọ́run ni o. Má gbàgbé o, ìránṣẹ́ Ọlọ́run ni o. Ṣé ẹ̀rẹ́yìn kan wà tẹ́ ẹ pera yín ní bàbá ìyà, tẹ́ ẹ pera yín ní olórin ẹ̀mí tó jẹ́ pé olórin rádaràda ni yín, tẹ́ ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ pera yín ní bàbá àwọn bàbá? Èmi mọ bàbá tèmi, mo dá bàbá tèmi mọ̀. Kò sùn tẹ́ nìkan lè gbé mi ṣe. Ọmọ kálẹ̀ ni mí, mo mọ́ láti kálẹ̀. Àǹtí tó kù yìí, ṣùgbọ́n ọmọ kálẹ̀ ni, ṣùgbọ́n ọmọ ti pupa ni. Sister Bùnmi tó kù yìí, ṣùgbọ́n ọmọ ti pupa ni. Èmi dá bàbá tèmi mọ̀. Bàbá tèmi ò ń ṣe bàbá rádaràda. Mo dá bàbá tí mo mọ̀, mo dá bàbá mi mọ̀. John Taiwo Samuel kì í ṣe bàbá tí a sọ pé kọ́mọ rẹ̀ má gòkè. Ẹ̀yin kan máa pè é wípé à, bàbá ọmọ mi ni ọmọ mi. Contribution mélòó ló ṣe sí ọmọ rẹ̀ tó mú gẹ́gẹ́ bí ọmọ nínú ẹ̀mí? How many contribution tó fún tó ń pè ní ọmọ rẹ̀ nínú ẹ̀mí? Nígbà tí mo tó kúrò lórí ilẹ̀ yẹn, òun ni mo tó kọ́lé. Mo kọ́lé kínní, mo kọ́ kejì, mo kọ́ kẹta lọ lọ́wọ́. Ìgbà tí mo tó kúrò lórí ilẹ̀ yẹn ni mo ra mọ́tò kínní, ìkejì, ìkẹta, ìkẹrin tó ẹ̀sẹ̀ ń bùn mí ní nǹkan rere. Ẹ̀yin kan máa wà tẹ́ ẹ máa pera yín ní bàbá, ẹ máa pera yín ní màmá. Màmá rádaràda wò? Níbo ni màmá yẹn ti wá? Orí màmá burú bí tó wà, orí bàbá burú bí tó wà, orí àǹtí burú bí tó wà. Bí ẹ̀yin ènìyàn wọn yóò bá ṣọ́ra, ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ sọ pẹpẹ gùn. Bẹ́ẹ̀ bá ti sọ pẹpẹ gùn, ohun tó léwu díẹ̀ ni. I come out for everybody this morning to just do this video for you. Night, I mean 12 years lélẹ̀ lọ́dún yìí tí church tí mo tí church mi, I mean tí church mi máa pé 12 years. Ọdún yìí ni 12 church mi máa pé 12 years. Mo ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ báyìí. By the special grace of God, this year will be 19 years in ministry. This year will be 19 years in ministry. Gbogbo ẹ̀yin tí tó jẹ́ wípé bẹ́ẹ̀ nìkan bá ti ń dìde báyìí, bẹ́ẹ̀ ṣe tẹ̀ lórí balẹ̀ wá, bẹ́ẹ̀ ṣe pa Àdùkẹ́ Gold náà nìyẹn. Ṣùgbọ́n òun lẹ tún pa omijé ojú mi yìí. Ẹ jẹ́ má bá mi share.
Èmi dá bàbá tèmi mọ̀. Mo gbé ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́, torí pé àti níjọ síbi iṣẹ́ ìránṣẹ́ là ń ṣe kiri, kí là ń para wa lé lórí? Síbi iṣẹ́ ìránṣẹ́ là ń ṣe kiri, kí là fẹ́ mú bọ̀ ń bẹ́ẹ̀? Ẹ ti tún pa omijé ojú mi, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ti tún pa omijé ojú mi, àbí bẹ́ẹ̀ kọ́? Síbó ti kú báyìí, síbára yín ti balẹ̀. Ẹ má bá mi ṣe ẹ fọ́nrán yìí. Síbó ti kú, ara gbogbo yín ti balẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin bàbá bàbá tí tẹ́ ẹ invite omijé ojú mi, ọwọ́ yín dà báyìí? It's a slap on Christianity. Wọ́n gbé omijé ojú mi lọ Ìbàdàn, wọ́n gbé lọ Ìbàdàn, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe fídíò ẹ̀ kiri ní chọ́ọ̀chì kan. Mo rí fídíò yẹn, mo dẹ̀ ń sun ẹkún nínú ẹ̀mí. Mo rí fídíò yẹn, mo dẹ̀ ń sun ẹkún nínú ẹ̀mí. Ká sataria is a slap on every Christianity. Is a slap on every pastors. Is a slap on every singers. Tẹ́ ẹ pera yín ní olórin ẹ̀mí, tẹ́ ẹ pera yín ní ẹni ẹ̀mí. Gbogbo àdúrà tẹ́ ẹ gbà fún omijé ojú mi, kí ló ṣẹlẹ̀ tí ò gbà? Gbogbo àdúrà tẹ́ ẹ gbà fún omijé, mò ń béèrè lọ́wọ́ yín ni o. Kí ló ṣẹlẹ̀ tí ò gbà? I'm asking, please, ẹ dá mi lóhùn. Ẹ má bá mi pín fẹ́ràn yẹn o. Wọ́n wá ń gbé, wọ́n ń sọ ẹsẹ̀ níbi, bóyá wọ́n máa gé ni, bóyá wọ́n máa ṣègbà ni, bóyá wọ́n máa ṣàwo ni, everybody ò mọ̀. Wọ́n wá ń sọ ẹsẹ̀ odidi obìnrin nínú ẹ̀mí tó ti ń kọrin tipẹ́. Wọ́n wá ń gbé fídíò ẹ̀ viral, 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 fídíò ẹ̀ ń lọ viral. Ṣé ẹ rẹ́yìn tẹ́ ẹ̀sẹ̀ ń bọ̀ ní ìsìn? Ẹ jẹ́ lọ múra nínú àdúrà. Ẹ̀yin olórin tẹ́ ẹ̀sẹ̀ ń bọ̀ ń sìn, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀sẹ̀ ń bọ̀ ń sìn, ẹ jẹ́ lọ múra nínú àdúrà. Ẹ máa wò báyìí, mò ń lọ live báyìí o. Àwa 108 ló ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọn ò ní jẹ́ share nígbà tó bá jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń gbọ́. Gbà tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀, wọn ò ní jẹ́ share. Ẹ máa bá mi share fọ́nrán yìí, ẹ share fídíò yìí. Orí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ pera yín ní bàbá tó jẹ́ pé bàbá àgbàyà ni yín, tẹ́ ẹ pera yín ní màmá tó jẹ́ pé màmá àgbàyà ni yín, orí gbogbo yín burú bí tẹ́ wà. Èmi mo sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ ti pa, ara yín ti balẹ̀. Ṣùgbọ́n ti kú, ṣùgbọ́n ara yín ti wálẹ̀. Ṣùgbọ́n ara yín ti wálẹ̀, àbá ara yín ò balẹ̀ báyìí? Ṣùgbọ́n ẹ pátá, ara yín ti balẹ̀ báyìí. Àìmọye pẹpẹ mi tó jẹ́ pé àbọ̀rìṣà ni wọ́n. Àìmọye pẹpẹ mi tẹ́ ẹ gùn, ẹ̀yin olórí ẹ̀mí, àìmọye pẹpẹ tẹ́ ẹ gùn tó jẹ́ wípé ohun tí ó wà lórí pẹpẹ yẹn, ohun tó lágbára ni. Àìmọye pẹpẹ tẹ́ ẹ gùn tó jẹ́ wípé wọ́n ti pa ẹ̀jẹ̀ yẹn pa program ló fi ń pa yẹn síbẹ̀, pa program tẹ́ ẹ̀jẹ̀ ò ní mọ̀. Gbogbo àwọn tó pera wọn ní bàbá bàbá, ó dọjọ́ ọ̀run ká tó mọ bó ṣe ń lọ. Ẹlòmíì á máa jẹ̀yẹ̀ láti ayé ìdọ́run. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún mi jẹ́ dà báyìí? Ìrànlọ́wọ́ ẹ̀dà báyìí? Mo fẹ́ mọ ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún mi o. Síbẹ̀ ẹ ti pa, ara yín ti wálẹ̀. Síbí bí ò bá kú, kò ní fayélẹ̀ fún wa. Síbí àmì bí ò bá fayélẹ̀ fún wa, a ní jẹ́ ó sinmi. Síbí ó ti wáyé báyìí, ó ti fayélẹ̀ fún yín. Ẹ̀yin náà, ẹ má dẹ̀ kú mọ́ o. Ẹ jókòó síbẹ̀, ẹ má kú mọ́ o, kẹ́ ẹ jókòó síbẹ̀. Orí gbogbo yín burú lọ́rùn yín. Èmi mo sọ bẹ́ẹ̀. Èmi mo lọ́lọ́ ọmọ Samuel ló sọ bẹ́ẹ̀. Ẹ ń gbé Bíbélì kiri, ẹ ń gbé Báìbù kiri, ẹ ń pe orúkọ Jésù lórí rédíò, ẹ ń pe lórí tẹlifíṣàn. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa sin Ọlọ́run rèé? Mo ní mo ní accident. Ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ fún mi wípé àmì torí pé mo ti mú chọ́ọ̀chì wá sí ibì kan, ó ní láyé mi ò tún gorí pẹpẹ òun mọ́. Ó ní láyé àtúndì ọ̀rẹ́ mọ́. Ó ní láyé àtú, ó ní láyé ká má pàdé mọ́. Ah! Adẹ̀jọ́ ń gbé Bíbélì kiri. Níbo ni Redeem ò sà sí? Níbo ni Winners ò sí? Níbo ni Mountain of Fire ò sí? I'm so very very glad enough láti sọ fún yín, nígbà tí wọ́n ṣe Ṣílò ní 2025 ta lò tán yìí, gbogbo ọmọ bàbá Adébóyè ló wà bẹ́ẹ̀. Ẹjọ́ ìbèrè lọ, àmì Oyèdépò ló wà bẹ́ẹ̀. Ẹjọ́ ìbèrè lọ́wọ́ mi, níbo ni church Winners ò sí? Ẹ mọ̀ ń bèrè lọ́wọ́ yín ni o. Ẹ wà máa ẹ máa ẹ máa ẹ máa wùwà bí aláìgbàgbọ́, ẹ máa sọ̀rọ̀ bí aláìgbàgbọ́. Ó ń sọ fún mi bẹ́ẹ̀. Ó ní níbo, ó ní torí pé mo ti wà, ó ní torí pé mo ti mú church wá síbí, ó ní láyé àníjọ wa mọ́. Ẹ ṣàkó sẹ́ni tó lè pa mí. Inú mi dẹ̀ dùn lọ́jọ́ yẹn wípé bí accident yẹn ṣe ṣẹlẹ̀, abẹ́rẹ́ tó kéré jù nínú ọkàn mi. By the end of the day, síbi mọ́tò náà ni wọ́n tún padà wá fi ta mí lọ́rẹ ń bí. Síbi bọ́ọ̀sì tó nítumọ̀ ni wọ́n tún padà wá fi ta mí lọ́rẹ. Ẹ àbí ṣé kìí ṣe bọ́ọ̀sì tó nítumọ̀? Ẹni tí ò mọ̀ mí rí lọ́wọ́ ara instrument sí church mi.
Ẹ wá wọ, ẹ má gbàgbé o, àti 12 years, I mean, àti 12 years ago tí mo ti dá church lẹ̀, tí mo ti bẹ̀rẹ̀, tí mo ti ń ṣe kiri, kò sẹ́ni tó rí mi ńgbà náà o. Sẹ́ẹ̀rẹ́ yìí tẹ́ ẹ máa ń kó ọ̀rẹ́ kiri nínú iṣẹ́ ìránṣẹ́, ó dìgbà tí nǹkan kan bá tó bá ẹ̀kọ́ tó mọ bó ṣe lọ. Ẹ̀yin tẹ́ máa ń finú wé ọ̀rẹ́, ẹ̀yin tẹ́ máa ń finú wé, tẹ́ máa ń finú tọ́ ọ̀rẹ́, ó dìgbà tí ẹgbà bá tó bá yín kẹ́ tó mọ bó ṣe lọ. Ẹ jẹ́ máa bá mi share, ẹ máa share, ẹ máa share, ẹ máa bá mi share ọ̀rọ̀ yẹn. Mr. Temitope, God bless you, sir. Ah, Mr. Temitope manager, God bless you, sir. Ẹ já sọ pẹpẹ gùn, ẹ já sọ pẹpẹ gùn. Wọ́n máa sọ fún ẹ wípé àkùkọ gàgàrà kò sẹ́ni, wọn ò fẹ́ kẹ́lòmíì, wọn ò fẹ́ kẹ́lòmíì kọ. Ẹni bá kọ lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, wọ́n máa paná ẹ̀ mọ́lẹ̀ ni. Ẹni bá kọ lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, bí wọ́n ṣe máa paná ẹ̀ ni wọ́n máa wá. Wòlíì, ẹ káàbọ̀ sà. Bí ẹnìkan bá dìde tó ti wọ́n tó bá ti ń lara ẹ̀ láyé, máa kọ́ lẹ̀ o, torí ọmọ rẹ máa rántí pé o bímọ o. Tó bá sọ wípé ní àfẹ́ ká gbúrú ẹ̀ mọ́, ìwọ náà kíyèsára o, torí pé o bímọ o. Ó dọjọ́ àtúnṣùn kẹlòmíì tó mọ̀, ó dọjọ́ tí òjò bá tó dá kẹlòmíì tó mọ̀ pé ọbrẹ́là ló ń rù, kó tó mọ̀ pé ẹrù ló ń rù. Ẹ wà máa bá bálabàla kiri, ẹ máa ṣe kinní kiri, ẹ bàbá bàbá ẹlòmíì inú yín, ẹ̀yin obìnrin, àwọn ọkùnrin ti bá yín sùn tán kẹ́ ẹ tó gun orí pẹpẹ ni wọ́n ń bá yín sùn. Ìgbà wo ni ògo ò ní wọlẹ̀? Ìgbà wo ni ìràwọ̀ ò ní wọlẹ̀? Ìgbà wo ni ayé ò ní gẹ̀ẹ́tì yín? Ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ni wọ́n ti bá sùn tán kó tó gorí pẹpẹ. Ọ̀pọ̀lọpọ̀ Makondas Kataria, ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ni wọ́n ti bá sùn tán lórí pẹpẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, kódà gan àwọn prophetess gan ló tún bayé jẹ́ báyìí. Ẹ wo, ẹ jẹ pàṣẹ láti ayé ìdọ́run, ẹ ti mọ anything. Ọ̀pọ̀lọpọ̀ prophetess ni wọ́n ti bá sùn tán kó tó gorí pẹpẹ. Ẹ̀yin náà, ẹ torí pé ẹ fẹ́ ní connection, torí pé ẹ fẹ́ kí èrò, ẹ fẹ́ máa trend, ẹ fẹ́ kí èrò máa rí yín, ẹ fẹ́ kó máa rí yín mọ́ bàbá yẹn, ẹ fẹ́ kó máa rí yín mọ́ ìyá yẹn, ẹ fẹ́ kó máa rí yín mọ́. Ẹ jẹ́ máa bá mi ṣe, ẹ máa bá mi ṣe fẹ́ bẹ́ẹ̀ bá ṣe fọ́nà yìí, máa bá yín jà o. Wòlíì, you are welcome, sir. Ah, wòlíì ńlá rè. Olúwa ṣeun. Bàbá, you are welcome, sir. Sister Idowu, you are welcome, sir. Ẹ máa sọ pé torí pé ẹ fẹ́ trend, ẹ fẹ́ kó mọ̀ yín, ẹ fẹ́ kó ṣe gbá, wọ́n dẹ̀ máa bá yín sùn, wọ́n dẹ̀ ń gba ìràwọ̀ lọ. Ẹlòmíì nípa ẹ̀bùn, ẹlòmíì wọ́n ní wò ó, tó bá ti ra mọ́tò fún báyìí, ẹ má worry, ó ń bọ̀. Àmọ́ like àǹtí ẹ̀, mo ra mọ́tò fún, mo like bàbá yẹn, mo ra mọ́tò fún. Wọ́n paná kádàrá rẹ díẹ̀díẹ̀ tó mọ̀. Ohun tó fẹ́ jẹ́ láyé ni wọ́n ti gbà lọ́wọ́ rẹ tó mọ̀. Adéjọkẹ́, you are welcome, my daughter. Evangelist Sọlá Sáré Sáré, you are welcome, sir. Ìràwọ̀ lọ díẹ̀ tó mọ̀. Tìbí àǹtí omi jésà ti kú báyìí, ara gbogbo yín sà ti balẹ̀ àbí kò balẹ̀? Àbára yín ò balẹ̀ báyìí. Ẹ má bá mi ṣí ẹ fọ́nrán yìí ọ̀tẹ́ ẹ bá ti gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò, ẹ máa ṣí ẹ, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ wọn. Àwọn òbàyéjẹ́ gbogbo yìí, àwọn òbàyéjẹ́ gbogbo yìí, kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá oníbàbá ṣe fún yín? Mọ́mí jí o, ta ló wà ní church ń bẹ́ẹ̀? Ẹ pe mọ́mí jí o fún mi. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ gbogbo yìí, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ máa ń bill kẹ́ ẹ tó lọ chọ́ọ̀chì, iṣẹ́ tó Olúwa gbé lẹ́yìn lọ́wọ́ lẹ́ ń ṣe àbí? Ẹ̀yin olórí ẹ̀mí tẹ́ ẹ máa ń bill kẹ́ ẹ tó wọnú chọ́ọ̀chì, iṣẹ́ tí Olúwa gbé lẹ́yìn lọ́wọ́ lẹ́ ń ṣe. Ẹ jẹ̀yà ẹ̀ láyé ẹ̀gbọ́n Ọlọ́run. Ẹlòmíì, ojú ẹ̀mí ẹ̀, ojú ayé ẹ̀ ló tún máa jẹ̀yà kó tó dọ́run. Ibi tẹ́ ẹ bá sọ ayé dà, ibi tí ayé bá bá yín dé, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ pera yín lólórin ẹ̀mí, tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń dayé rú, ẹ̀yin lẹ̀ ń bayé jẹ́, ẹ̀yin ni ọ̀bàyé jẹ́. Ẹlòmíì, bí kò bá tí ì tọ́ nǹkan kan lákòótó wọnú church, ara ẹ̀ ò balẹ̀. Ẹlòmíì, àṣẹ ló lò. Ẹlòmíì, àyájọ́ ló lò. Ẹlòmíì ti gbàgbára nínú òkùnkùn. Ó di ọjọ́ àti sùkẹ́ tó mọ bó ṣe ń lọ. Má ṣe o. Ẹ má bá mi ṣe ẹ fọ́nà yìí, ẹ ṣe ẹ fún gbogbo wọn kí ó dọ́dọ̀ wọn. Ẹ ti pa omi jẹ́, ara yín ti balẹ̀. Ẹ wo inú gbólè mi ń gbé o.
Àdírẹ́sì mi dẹ̀ wà, ó dẹ̀ wà lórí platform mi. Tó bá fẹ́, tí mo bá parí fídíò yìí, kó wá gbé mi, tàbí tí mo bá parí fídíò yìí, kó wá pa mí, tàbí kó wá gbé àwọn ọmọ mi, àbí kó wá gbáya mi, má worry, o free. Tó bá Ọlọ́run májẹ̀mú gbọ́, tó bá ti rí iṣẹ́ Ọlọ́run fún ẹ ṣe ni. Ìránṣẹ́ mo ní accident yẹn, ìránṣẹ́ Ọlọ́run kan dẹ̀ ń sọ lórí pẹpẹ, ó ní Ọlọ́run ló mọ ohun tí mò ń wá kiri. Iṣẹ́ tó lúwa gbélé yín lọ́wọ́ nìyẹn. 249 people ló ń wò mí lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi ṣiṣẹ́ fọ́nà yìí. Ṣé iṣẹ́ tó lúwa gbélé wọn lọ́wọ́ nìyẹn? Ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ mi dẹ̀ ń sọ fún mi pé kí ni mò ń wá kiri. Ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ mi dẹ̀ ń sọ fún mi pé ẹ ṣèbí mo mú church wá báwọn ni. Ó dẹ̀ sọ fáwọn èèyàn lórí pé mo ní accident. Mi ò dẹ̀ robi sí ẹ, mi ò rò bànújẹ́ sí ẹ. Ah! Pastor Olúṣèyí, you are welcome, sir. 270. Mo fẹ́ kó máa lọ, mo fẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ máa bá mi share báyìí. Mo fi Kristi ọ̀gá ògo bẹ̀ yín. Ẹ máa share, ẹ máa share fẹ́ràn yìí, ẹ máa share fẹ́ràn yìí. Ọmọ mo fẹ́ sọ fún yín, ọmọ òkìtì pupa ní àǹtí tó kú yìí, sister mi ni. Tẹ́ ẹ bá mọ̀, because I'm from Ìkálẹ̀ area. Ọmọ òkìtì pupa ni mí, ọmọ òdi ayé gidi, ọmọ òdi ayé ni mí. Mo dẹ̀ sì ní bàbá, mi ò níyàwó, ṣùgbọ́n ohun tí mo bá fi ẹnu mi sọ, and thank God, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní last year, I could remember God message me. Ó ní, "Ọmọ, tó o bá fẹ́ rìn jìnnà, má kó ọ̀rẹ́ mọ́ o." Mo ní, "Olúwa, kí ni ìtumọ̀ ìran yìí? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí?" Olúwa ní, wo, tó o bá ti fẹ́ rìn jìnnà, tó o bá fẹ́ rìn jìnnà nílé ayé yìí, tó o bá fẹ́ jẹ́ èèyàn, má kó ọ̀rẹ́ mọ́. Àwọn ọ̀rẹ́ tó kó, ìkà ni wọ́n. Ìgbà tí mo tó stop ẹ̀ láyé mi tó dáa. Ìgbà tí mo tó stop ẹ̀ ní ayé mi tó nítumọ̀. Ìgbà tí mo tó stop ẹ̀ ní bàbá náà dẹ̀ máa bá mi sọ̀rọ̀, "Ọmọ, ohun tí mò ń ṣe kọ́ ló ń ṣe yìí o. Alóòfọ̀rọ̀ ẹ lẹ̀, alóòfọ̀rọ̀ ẹ lẹ̀." Màá ní problem, màá ní problem bí màá ọ̀tá bí màá ṣe jáde nínú problem yẹn. Ọ̀rẹ́ lọ́jọ́ kan, Facebook mi ní ó ní issue, ó ní issue. Àwọn ọ̀rẹ́ tá a jọ ń kóra wá kiri, my Facebook account ó ní issue. Mo wá ẹni tí mo súnmọ́, mo wá fi lọ jọ, kí ni màá ṣe? Ó ní kí n lọ mú 15,000 wá. Ó ní ìgbà yẹn lòún lè ṣí fún mi. Ó ní kí n lọ mówó wá. Ah, mo dẹ̀ gbá wọ́n mọ́rí báyìí. Ọ̀rẹ́ tá a jọ ń jẹ, tá a jọ ń mu. 360. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe ẹ̀. Mọ́mí jẹ́ ẹgbà, ẹ máa bá mi ṣe ẹ̀. Ẹni tá a jọ ń jẹ, tá a jọ ń mu. Ẹ níbo la wá balẹ̀ ayé wa dé báyìí? Níbo la wá ṣé bàbá tí ìrówó a lè lè chọ́ọ̀chì lọ minister? Àtọ́jọ́ tí Olúwa ti sọ fún mi wípé, "Ọmọ, má tún gbowó lọ́wọ́ anybody mọ́," àtọ́jọ́ yẹn ni ayé mi tó da. Tí mo bá lọ chọ́ọ̀chì ẹ báyìí, tí mo lọ minister bẹ́ẹ̀, mi ò ní gba ₦1 tí màá fi kúrò bẹ́ẹ̀. Sọlọ́run ò wá bùkún mi. Mi ò dẹ̀ kí n gbowó náà tẹ́lẹ̀. Ohun tí wọ́n bá ti fún mi náà ni mò ń gbà. Ẹlòmíì báyìí, mo invite ẹnìkan wá síbí, sí church mi bì. Ọjọ́ tí mo invite ẹ wá, ó bá mi ṣe program tán, mo dẹ̀ fún ní envelope. Ó délé, ó ń sọ fún mi pé kí ni mo fún òun yẹn? Oníṣòwò ni mo fún òun yẹn. Ẹ níbo la wá bá gbàgbọ́ dé báyìí? Níbo la wá bá ìgbàgbọ́ lọ báyìí? Mọ́mí jí ò fún un bá báńkì tí kú o. Níbo la wá bá ìgbàgbọ́ lọ báyìí? Ẹ ó dẹ̀ ń sọ fún mi pé ṣé owó ni mo fún òun yẹn? Mo dẹ̀ bẹ́ẹ̀, mo ní má bínú, mi ò mọ̀ pé kò rí bẹ́ẹ̀, mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn, má bínú. Ẹ sáà mo yẹ àwọn èèyàn tó wá church, ẹ dẹ̀ mọ̀ pé mò ń gbìyànjú ni. Inú igbó dẹ̀ mò ń gbé, inú igbó ni church mi wà. Ó ní ìyẹn ò kàn án. Ẹ jọ̀ọ́, mò ń béèrè ni o, ṣé bí a ṣe fẹ́ máa ṣe ìgbàgbọ́ náà lélẹ́yìí? Ilé ayé tó jẹ́ pé ilé ayé òfò yìí, ilé ayé tó jẹ́ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ yìí. Ṣèbá àǹtí omi jésà ti kú báyìí, ara gbogbo yín sà ti ń balẹ̀ báyìí, àbí kò balẹ̀? Yẹmí Adéọlá, àbí Ayẹmí, àǹtí Yẹmí Adéọlá, ẹ̀mí Yẹmí Adéọlá náà ni. Bí wọ́n ṣe pa náà nìyẹn lákùrẹ́ ń bì, bí wọ́n ṣe pàdánù nìyẹn. Bí ènìyàn bá ti ń ga báyìí, bí wọn ò ṣe fẹ́ ẹ sà, nígbà tí ènìyàn bá ti ń ga, bí wọn ò ṣe fẹ́ kó dìde ni wọ́n máa ma target. Kí ló ń ṣẹlẹ̀? Power bank ti kú náà. Oh God! Bí ènìyàn bá ti ń ga báyìí, bí wọ́n ṣe máa silent ògo ẹ̀ ni wọ́n máa ma wáyé, ni wọ́n máa ma wá títí tí àǹtí yẹn fi kú. Tí àǹtí Adéọlá, àmì Yẹmí Adéọlá, bó ṣe kú, wọ́n ṣe pàdánù náà nìyẹn. Ṣèbára wọn balẹ̀? Ìyẹn ò dẹ̀ ní kó stop ibi wọn, ìyẹn ò dẹ̀ ní kó stop ìbànújẹ́ wọn tó ń ṣe, ìyẹn ò dẹ̀ ní kó stop rádaràda tó ń bára wọn kiri. Ìránṣẹ́ Ọlọ́run lórí pẹpẹ, ò dẹ̀ gbọ́mọ yẹn fún mi náà lórí pẹpẹ. Ìránṣẹ́ Ọlọ́run lórí pẹpẹ, ò dẹ̀ ó ah káàbàdì àsàdà. Ẹ ṣé jàre bàbá mi. Ẹ̀hẹ́n, ṣe ń gbọ́ báyẹn?
Ṣé ń gbọ́ báyìí? Bàbá ní òun invite ìránṣẹ́ Ọlọ́run kan lọ́jọ́ kan, ó ń demand fún 200,000. Fún kíni? Iṣẹ́ Olúwa. Àchàchàchà o, ẹlòmíà jẹgbà láyé. Ẹjọ́, ẹ má bá mi pín fọ́nrán yìí, ẹ má bá mi pín fọ́nrán yìí, ẹ má bá mi pín fọ́nrán yìí. Ẹ pín ibi tí fóònù mi bá kú dé náà, no problem. Ẹ má bá mi pín fọ́nrán yẹn. Ẹ lọ fún mi kí mọ́tò tó bá fẹ́ le jù, má lọ nu mọ́tò. Kí là ń bá kiri? Kí là ń bá kiri? Ṣé ìgbàgbọ́ tí Olúwa sọ fún wa nìyẹn? Ẹ ìgbàgbọ́ tí Olúwa sọ fún wa nìyẹn? Pásítọ̀ ò nífẹ̀ẹ́ pásítọ̀ mọ́ torí pé ó ti ń dìde. Olórin ò nífẹ̀ẹ́ olórin mọ́ nítorí pé ó ti ń ga. Bàbá ò nífẹ̀ẹ́ ọmọ rẹ̀ mọ́ nítorí pé ó ti ń jẹ́ èèyàn mọ́ òun lọ́wọ́. Ohun tí Olúwa gbélé wa lọ́wọ́ là ń ṣe? Ṣé ohun tí adániwáyé gbélé wa lọ́wọ́ là ń ṣe? Ṣé òun là ń bá kiri? Ẹlòmíà jẹ̀yà láyé yìí, ó máa jẹ̀yà lọ́run. Èmi mo sọ fún bẹ́ẹ̀. Èmi mo lólú ọmọ Samuel ló sọ bẹ́ẹ̀. Ẹlòmíà sun ẹkún ní ayé yìí, wọ́n á máa gbọ́ ní ọ̀run. Ṣé gbogbo bá a ṣe fẹ́ máa bá lọ náà lélẹ́yìí? In Christianity life, in Christendom life, is a slap on us. Ẹ jọ, gbogbo àdúrà tí a gbà fún àǹtí Omijé Ojú Mi, kí ló ṣẹlẹ̀ tí ò gbà? Gbogbo contribution tí wọ́n ṣe fún, kí ló ṣẹlẹ̀ tó dójú tì í? Olúwa ti sọ fún mi ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ní on the 1, ó ní ẹlòmíì bó bá gbẹ́júlé ògùn lọ́dún yìí, ọdún yìí lògùn yẹn máa dójú tì í. Bẹ́lòmíì bá gbójúlé nǹkan kan míì tó ń sìn tó yàtọ̀ sí Ọlọ́run, ọdún yìí nìkan yẹn máa dójú tì í. Kí ló ṣẹlẹ̀? Àbí wọn ò dáwó fún ni? Àbí wọn ò support ẹni? Àbí wọn ò ràn lọ́wọ́ ni? Ẹ kí ló wá ṣẹlẹ̀ tó dójú tì í? Kí ló ṣẹlẹ̀ tí àdúrà wa ò gbà lé lórí? Is a slap on us. Àwọn aláìgbàgbọ́ dẹ̀ máa rí wípé wọ́n dẹ̀ gbàdúrà o. Àwọn aláìgbàgbọ́, àbáwọn aláìgbàgbọ́ ò rí. The other, I mean, the other aspect in worshiping God, ṣé wọn ò rí? Àwọn tó bọ̀rìṣà, ṣé wọn ò rí pé àǹtí sick? Àbí wọ́n rò bí àbẹ́ rò bí àwọn ò pray fún? Àbẹ́ rò bí àwọn ò wọ̀ wájọ rádà bọ̀? Kí ló wá ṣẹlẹ̀ tí àdúrà ò gbà? Ẹ̀já padà sọ́dọ̀ Ọlọ́run báyìí. Bí ẹ bá padà sọ́dọ̀ Ọlọ́run, bí ẹ bá padà rákàpàdé àsọ̀rà, kí ló ṣẹlẹ̀ tàdúrà ò gbà? Àwa ń bá mọ̀yànmọ̀yàn kiri ilé ẹlẹ́ǹsìn Ọlọ́run, ń bá mọ̀yànmọ̀yàn kiri ẹlẹ́ǹsìn Ọlọ́run. Ẹ́ ẹlòmíì, ẹ̀gbọ́n rẹ̀ ló kú tí wọ́n fòun rọ́pò ìjọ pé kóun máa darí ìjọ. Ẹ lọ gbé chair yẹn kúrò mẹ́ẹ̀ fún mi. Ẹlòmíì, ẹ̀gbọ́n ẹ̀ ló kú tí wọ́n fòun rọ́pò tó pé kó máa control church yẹn lọ, torí pé ẹ̀gbọ́n rẹ̀ ti wá kú, wọ́n ti fòun. Ṣé Ọlọ́run ló pè dé level yẹn? Mo ń béèrè lọ́wọ́ yín ni o. Sọ Ọlọ́run ló pè dé level yẹn? I'm asking, please, ẹ dá mi lóhùn. Sọ Ọlọ́run ló pè débẹ̀? Ẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ló kú o, má gbàgbé o. Ẹlòmíì, bàbá ẹ̀ ló kú, ẹni tí ò mọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́, wọ́n dẹ̀ pé wọ́n ní kó wá máa control. Ṣé Ọlọ́run ló pè dé level yẹn? I'm asking, ẹ dá mi lóhùn o. Mo fẹ́ charge fún mi ló jẹ́ wọnú mọ́tò o. I can remember, mi ò dẹ̀ lè parọ́. Tí mo bá parọ́, kọ́ lọ́n jẹ mí yà. I work with 10 years, 10 years mo fi ṣe, 10 years ni mo fi rìnrìn láì gba ₦1 lọ́wọ́ anybody. Ohun tí wọ́n bá ti fún mi ni mo ń rìn. 10 years mo fi ń minister kiri. 10 years complete, 10 years, 10 years mo fi minister kiri. Ó tó di wípé mi ò dẹ̀ kí ń gba ₦1 lọ́wọ́ anybody. Mi ò kí ń gba ₦1 lọ́wọ́ anybody. 10 years mo fi rìnrìn àjò láì kí ń gbowó lọ́wọ́ anybody. Ohun tó bá ti fún mi náà ni mò ń gbà. Mi ò ń demand, mi ò ń sọ wípé nǹkan báyìí ní kẹ́ fún mi. Mi ò dẹ̀ kí ń béèrè. Ọlọ́run dẹ̀ ń san fún mi. Àbọ̀ Ọlọ́run ò san? Àbọ̀ Ọlọ́run ò san fún mi? Sọlọ́run ò san fún mi ni? Ẹ́ kí la wá ń bá kiri lórílẹ̀‐èdè? Kí la ń bá kiri láyé? Ta ló ń disturb life mi yìí? Hello ọmọ, mo wà ní program, máa bá ìsọ̀rọ̀ later. So gbọ́. Ok, o ti lọ Èkó àbí? Ẹ kò sọ àlà. Kí la ń bá kiri? Ẹ àpèrà wa lólórí ẹ̀mí, àpèrà wa ní ìránṣẹ́ Ọlọ́run, àpèrà wa ní kinní kan, àpèrà wa ní ìgbà kan, àpèrà wa lápò. Kò sórúkọ tẹ́lòmí ò fúnra ẹ̀ tán. Ṣé kò dójú tì báyìí? Sórúkọ ò ní dójú tì yàn? Ṣé title ẹ̀ ò ní dójú tì ẹ́? Mo ń béèrè lọ́wọ́ yín ni o. Ṣé bí Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ṣe ṣe nìyẹn?
Ṣé bí Ọlọ́run Mósè Orímọládé àmì, ṣé bí Mósè Orímọládé ṣe ṣe nìyẹn? Ṣé bí bàbá wa Ọ̀ṣọ́fà ṣe ṣe nìyẹn? Ṣé bí wọ́n ṣe ṣe nìyẹn? Ẹni tó bá yẹ kí àwọn bàbá bàbá ràn lọ́wọ́ kọ́ náà máa ràn lọ́wọ́ nígbà tó jẹ́ wípé wọ́n, sorry, excuse me, nígbà tó jẹ́ wípé most of àwọn obìnrin yẹn náà ni wọ́n ń bá sùn. Ìgbà òun ò ní ra mọ́tò fún, ìgbà òun ò ní kọ́lé fún. Tó bá rí ẹlòmíì tí church ẹ̀ tó ń joro tàbí tí church ẹ̀ tí ò tí lálàá. Ah, I could remember one year, mo fẹ́ kọ́ church, mi ò ní ₦1 torí mi ò léèyàn, mi ò léèyàn, mi ò jẹ́yàn rí. Ilé wa wọn ò kì í dìde ńbẹ̀, ṣùgbọ́n mo tiraka pé láyé mo gbọ́dọ̀ jẹ́ èèyàn. Mo tiraka pé láyé mo gbọ́dọ̀ làlùyọ. Mo tiraka láyé, mọ́mí jí o, mo tiraka láyé pé mo gbọ́dọ̀ make ẹ̀ láyé. My wife is here. Tẹ́ bá ní mò ń parọ́, mi ò jẹ́ èèyàn, mi ò mọ̀yàn, mi ò jẹ́ èèyàn, mi ò mọ̀yàn, mi ò dìde, wọn ò kí ń dìde lé wa. Èmi nìkan, èmi nìkan ni mo bẹ ẹlẹ́dàá mi pé ṣé bí màá ṣe máa bá ìyá lọ rèé. I could remember that year, mo fẹ́ kan church, mo wá pín lẹ́tà, mo pín lẹ́tà sí gbogbo àwọn church tó wà lágbègbè mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹni tó bá lè ra páànù fún mi, ẹni tó bá lè ṣègbà fún mi, ẹni tó bá lè ṣàwó fún mi, ẹni tó bá lè ṣègbà fún mi, ẹ wọ bẹ́ẹ̀, ẹni tó bá lè ṣe bíi fún mi, ẹ jọ̀ọ́, ẹ ṣe fún mi. Títí di àárọ̀ yìí, kò sẹ́ni tó dìde. Títí di àárọ̀ yìí, kò sẹ́ni tó pè mí. Títí di àárọ̀ yìí, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Kò sí ẹni tó ràn mí lọ́wọ́. Èmi ni mo ẹ̀sẹ̀ wá struggle nínú ẹ̀mí, nínú ara. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Àwọn ọmọ mi tí mo mọ̀ tí àdúrà wọn gbà, wọ́n bẹ̀rẹ̀ sí support ní ìyẹn ní after 7 years later, after 9 years, 8 years later ní ìrànlọ́wọ́ ẹ̀sẹ̀ wá tó dìde. Wọ́n dẹ̀ ń wò mí, àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn dẹ̀ ń wò mí ràn, àwọn tó ń pera wọn ní bàbá bàbá dẹ̀ ń wò mí ràn. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin sìn, tó bá jẹ́ obìnrin tó lọ́mú, tó nídìí, tó pupa, tó bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, wọ́n mọ bí wọ́n ṣe máa ràn lọ́wọ́ nígbà tó mọ̀ pé wọ́n máa rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tó lúwa gbélé yín lọ́wọ́ nìyẹn. Ẹ̀yin 800 plus lẹ́ ń wò mí báyìí, please, ẹ má bá mi bẹ̀rẹ̀ ṣíṣe ẹ̀, ẹ má bá mi ṣe ẹ̀, ẹ jẹ́ kó mọ̀ wípé ohun tí wọ́n ṣe ò dáa. Ṣe iṣẹ́ tó lúwa gbélé yín lọ́wọ́ nìyẹn. Tó bá jẹ́ obìnrin sìn, tó jẹ́ pé ó nídìí, ó lọ́mú, ó pupa àbó dúdú dẹ̀ ni, tó dẹ̀ fine, tó rẹwà, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ràn lọ́wọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dìde fún, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣàánú ẹ̀. Ìgbà tí mi ò ti ń sobìnrin, mi ò ń sobìnrin, mi ò dẹ̀, mi ò lábẹ́ǹdì, mi ò lọ́mú, mi ò dẹ̀ nídìí. Ẹ̀yin tó rí yín ti burú dànù. Ẹ̀sìn ẹlòmíì lọ́dún yìí ó máa kọjá bẹ́ẹ̀ ṣe rò ó. Bẹ́ẹ̀ bá lọ jáwọ́ nínú gbogbo ládàá tẹ́ kọ́ra yín sí, bí ẹ bá lọ jáwọ́, bẹ́ẹ̀ bá lọ jáwọ́. Prophet Esiba, ẹ ṣé sà, àyànfẹ́, ẹ ṣé sà, ẹ jẹ́ bá mi ṣe ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ jáwọ́, ẹlòmíì akábàámọ̀ láyé wọn máa gbọ́ lọ́rùn. Ẹlòmíì, ẹ wo ebi apá ẹ sà, ẹlòmíì fi ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ ṣeré. Wọn ò tí, ẹlòmíì ò tí mẹ́ni tì báyìí. Ta ló ń pè mí yìí? Má disturb life mi jàre. Ẹlòmíì ayé yìí láti ayé ìdọ́run ló ti máa kábàámọ̀. Sóhun tí arúgbó ọjọ́ gbélé yín lọ́wọ́ nìyẹn, sóhun lẹ́ ń ṣe, tóun lẹ́ ń ṣe. Ẹ má bá mi ṣe ẹ o. Àǹtí ti kú báyìí, ara gbogbo yín ti balẹ̀. Ta la túmọ̀ tó tún máa kàn báyìí? Orí ló yọ mí ní November 20, 29, I mean 28. Èmi àtàwọn boys mi mẹ́ta pẹ̀lú driver mi pẹ̀lú ìyàwó mi lájọ wa ní mọ́tò, à ń lọ fún program ni mo gbọ́ gbáà látẹ̀yìn, táyà ẹ̀yìn fọ́, táyà ẹ̀yìn fọ́. Ẹ̀jọ̀ ẹ bá ń gbé kọ́ yẹn, ẹni tó ń pè mí ẹ̀mí ò tí mọ́. Táyà ẹ̀yìn fọ́ ló lana dànù. Ah, arúgbó ọjọ́ kí leléyìí ni driver mi ṣe mistake báyìí tó tẹ brake, ẹ̀ fi láà, mọ́tò yẹn tumble lẹ́ẹ̀mẹrin ni. Kó tó tumble báyìí ní tiwájú méjèèjì náà fọ́ tẹ̀lé. Ọlọ́run ló yọ mí tí ò pa mí dànù lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ náà ni ẹ̀wọ̀n ránṣẹ́ Ọlọ́run mi dẹ̀ sọ wípé Ọlọ́run ló mú. Bẹ́ẹ̀ lẹ́ lẹ́nu mi sọ wípé à ó ti kú. Bẹ́ẹ̀ lẹ́nu mi sọ wípé à ẹ mọ̀ wípé ohun tí bọ̀ yẹn náà torí bọ̀ náà lágbára lórí kíni kí là ń bá kiri. Ìgbà tí mò ń jẹ́ ìyá mi sẹ́yìn mọ̀ gbà yẹn. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa bára yín rẹ̀, bẹ́ẹ̀ ṣe fẹ́ máa para yín rè?
Mo ń béèrè lọ́wọ́ yín ní kẹ́ dá mi lóhùn o. Ẹ má bá mi share fọ́nrán yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share fọ́nrán yẹn, ẹ bá mi share. Àǹtí, àǹtí, níbo ni hospital wo ni wọ́n gbé lọ? Ẹ béèrè, mo ń béèrè lọ́wọ́ yín ni. Wọ́n lára ò yá lóòótọ́. Wọ́n ní àwọn èèyàn contribute owó sí, wọ́n láwọn èèyàn ṣe gbá sí, wọ́n láwọn èèyàn ṣàwó sí, wọ́n ní gbàkàwò kan, wọ́n ní bàbá àṣàṣù kìnnì kan kìnnì kan. Ẹ hospital wo ni wọ́n gbé àǹtí lọ? Mo ń béèrè lọ́wọ́ yín. It's a slap on all Christians. It's a slap on us. Tẹ́ ẹ bá mọ̀, it's a big slapping on us. Tẹ́ ẹ bá mọ̀, àbí kó máa ṣe kùsẹ́ẹ̀dì kiri, àbí kó máa gbáyàn kiri, àfi kó máa gba mọ́tò onímọ́tò kiri, àfi kó máa gbalé onílé kiri, àfi kó máa ṣe ohun tí arúgbó ọjọ́ gbélé yín lọ́wọ́ lẹ́sẹ̀ yẹn. Má ṣe o. Ẹ̀yẹ má change lọ́dún 2026 táwọ̀ yìí, òkú á pọ̀ ńlẹ̀. Ẹ̀yẹ má change, ẹ̀yẹ má change o. Ẹ má bá mi ṣe, ẹ jẹ́ kó mọ̀ pé ohun tí wọ́n ń ṣe ò dáa. Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀ láàárọ̀ yìí. Mi kàn mo kàn wá láàárọ̀ yìí láti advice everybody ni. So ẹni tí ọ̀rọ̀ mi bá dẹ̀ tábà, kó lọ ṣàtúnṣe ni. Tó bá dẹ̀ pinnu láti wá ṣiṣẹ́ bí kò tiẹ̀ sí iṣẹ́ bí kan tó lè ṣe tó lè dọ́dọ̀ mi, torí kì í ṣe bí màmá Bọ́lá rẹ bó ṣe ṣe nìyẹn, kì í ṣe bí Babalọ́lá ṣe ṣe nìyẹn, kì í ṣe bí bàbá Jíjẹ́ ṣe ṣe nìyẹn, kì í ṣe bí bàbá Oyèlámì ṣe ṣe nìyẹn o, kì í dẹ̀ ń ṣe bí bàbá mi John Taiwo Samuel ṣe ṣe nìyẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ láàárọ̀ yóò pọ̀. Bó bá àwọn ìkẹ́ yìí ronú padà, bóun ìkẹ́ má ronú padà, àlàáfíà fún yín.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.